Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kalẹ́ mà.
Ẹ kàlẹ́ sà.
Yes ma, ẹ bá mi gbẹ́nu sí kẹ́ ẹ sọ̀rọ̀ sókè dáadáa. Orúkọ yín àti ibo lẹ ti wá mà?
Orúkọ mi ni Bukola Adéníran. Mo wá látọ̀mí.
Láti Ọmí. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyá ọkọ mi, nígbà tí wọ́n wọlé school, ó kó ọmọ ìyáálé mi wá. So wá ní pé èmi àtọkọ mi níjà tẹ́tẹ́lẹ̀. So wọ́n ṣe wá parí ìjà yẹn fún wa. Ìgbà tí wọ́n parí ìjà yẹn fún wa, ìyá ọkọ máa sọ fún ìyá ọkọ mi pé ọkọ mi pé ó ní kí n lọ gba list school ọmọ wa. Kò sọ̀rọ̀, wọ́n ti wọlé báyìí, kò sọ̀rọ̀ sí list ọmọ pé kọ́mọ ṣe wọlé school. Ní ìyá ọkọ máa sọ pé táyé pé ìyẹn ọkọ máa sọ pé òun ò lówó tóun fẹ́ fi rán ọmọ lọ sí school. Máa ní ọmọ ẹyọ kan, èló lẹ fẹ́ san tí ẹ sọ pé ẹ lè sanwó school ọmọ? Wọ́n lòun tí lówó, lòun tí lówó lòun sọ yẹn. Bí ìyá ọkọ máa ṣe dáhùn pé tọ̀ kí àwọn kúkú máa mú ọmọ lọ, wípé káwọn lọ fi sí school ní ọ̀dọ̀ wọn lọ́hùn. Ọ̀dọ̀ wọn dẹ̀ ní ìyá ọkọ wọn kì í gbé wọn lẹ́nu. Tẹ́ bá sọ̀rọ̀, nǹkan tó bá ti sọ, tẹ́ bá ti sọ̀rọ̀, ẹ tún máa mú yín sọ́wọ́. Gbà wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀, mo dẹ̀ ní mo ní kò sí wàhálà. Mo wá èmi lórí ọkàn mi, wọ́n rò pé daddy òní ilé ìgbà láláì pé ọmọ ìyẹ̀kan yẹn ni ó wà ní ọwọ́ wa. Daddy ọ̀sọ̀, daddy tí olóhùn tí lè dáhùn báyìí pé ọmọ amú lọ. Ìgbà tí ìyá ọkọ ti ń súnmọ́ tí ìyá ọkọ fẹ́ lọ, ọ wá ní pé kémi, ìyá ọkọ máa ń pè mí pé kémi fọ ìrókò ọmọ sí o. Mo wá ní hùn.
Ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún 2 sà. So bí ó ṣe wá bí mi nìyẹn pé mo wá bí ọkọ mi pé mọ́ mi mọ ọmọ ń lọ, wọ́n máa sọ pé kí n fọ̀rọ̀ pọ̀ ọmọ, ṣé kí n ṣé ọmọ ń lọ ni? Ó lóun sì lè sọ, òun sì lè sọ títí tí ìjọ́ tí ìyá ọkọ ń lọ, ìyá ọkọ wá pè mí wípé èyí náà ń lọ o. Mo ṣáà pack aṣọ ọmọ yẹn, mo gbé lọ fún ìyá ọkọ mi níbi tí ní ọ̀dọ̀ ìyáálé mi níbi tí wọ́n wà. So wọ́n ṣà wá lọ. Ọdún ọjọ́ kẹta, mi ò ta sọ́kọ mi, ojú mi, mood mi ṣáà change. Ọkọ mi wá jí mi ní àárọ̀ ọjọ́ kùkùtù ọjọ́ kẹta. Ó dé fẹ́ travel ní ọjọ́ yẹn. Ó wá ní pé òun rí pàtìgbà tí mummy òun ti lọ, mood mi change nínú ilé, pé mi inú mi ò dùn. Dẹ́ni inú mi á ṣe dùn, ọmọ yẹn kan tí mo fojú jọ ní inú ilé, òun lẹ òun mi girama tún mú lọ yẹn, ìwọ náà ni o tún travel, èmi nìkan nu ilé. Mo ní báwo ló mi ṣe ní mí ìsọmọ yẹn, èmi nìkan? Bó ṣe sọ pé ẹ wípé kí n má bínú, ẹ owó ni, owó ló fà á. Tó owó bá ti dé, ẹ òun ò lè sọ pé kí wọ́n máa mọ́ ọmọ lọ, pé òun ò lè rán ọmọ lọ sí school. So ọ̀sẹ̀ yẹn ọmọ ọ̀bẹ̀rẹ̀ school, ọmọ lọ school. Ọ̀sẹ̀ tó kọjá ìta ló tán yìí ni mo girama sọ pé wọ́n ti fi sí school o. Ó bẹ̀rẹ̀ ní school níjọ́ Tuesday, ọjọ́ Wednesday náà sọ pé wọn ò rí ọmọ mọ́. So ìgbà tí
Ẹjọ́, níbo náà mú lọ gan?
Ọ̀tánlé ní Ọ̀ṣun State.
Wọ́n mú lọ sí Ọ̀tánlé ní Ọ̀ṣun State.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n mú lọ ní ọjọ́
Wọ́n mú lọ ní upper last week. ní ọjọ́ Monday.
Last week. Ní Monday.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ló bẹ̀rẹ̀ sùkúù ní Last week.
Ní last week. Tuesday.
Tuesday.
Ọjọ́ Wednesday.
Ọjọ́ Wednesday.
Wọ́n ní wọn ò rọ́mọ mọ́.
Wọ́n bá ní wọn ò rọ́mọ mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá ní gbé.
Ṣé ńgbà tọkọ yín travel, kò padà wálé ni?
Ó padà wá, ó lo ọjọ́ 3, ó padà wá, ó lòun lọ ṣiṣẹ́ ní ibi kan, òun lọ ṣiṣẹ́ ń bẹ̀.
Níbo lọkọ yín wà báyìí?
Ó wà ní Ọ̀tànlé pẹ̀lú wọn parent ẹ̀. Àgbà tí ìgbà tí wọ́n tọ́mọ sọnù, àbúrò ẹ̀ wá sọ fún lé, àlejò wà nulẹ̀, kò sẹ́ni tì fún mi títí tó fi múra níjọ́ kejì. Ó dẹ̀ múra, ó wẹ̀, ó fìdí àwọn adìyẹ ẹ̀, ó lòun bọ̀, òun àti àbúrò òun fẹ́ débì kan. Mo lókè wọ́n yẹn gbé mi gangan, mo ṣe fasting jọ yẹn. Ìgbà tí mo break tán ní ọ̀sán tí mo jẹun ni mo wá gbá ìpè, wá pè mí wọlé. Ó ní pé daddy òun sọ pé òun fẹ́ rí mi, pé kí n máa bọ̀ wá sílùú wọn. Mo ní à daddy, kí ló sọ pé ó ṣẹlẹ̀? Ó lóun gan òun mọ́. Mo níbo lẹ́yìn wà? Ó lóun wà ní Ìbàdàn náà ni, ó lóun wà ní Ìbàdàn. Mo ní tọ̀, kí ni daddy kí n wá ṣe? Ó lóun gan òun mọ̀. Ó lóun ṣe mọ́ máa ṣe fún mi ní owó mọ́tò bá pé kó sọ̀rọ̀ kan lọ́wọ́ òun. Kíákíá yẹn mo mú fóònù, mo pe nọ́mbà ìyá ọkọ mi, bí àbúrò ẹ̀ kan ló wá pé, ó lóun jẹ́ àti Tolú. Ó wá ní pé daddy, mo ní daddy Tolú, mo ní mummy dà? Ó ní mummy wà. Kí daddy kí ni kí wá ṣe ń lé? Ó ní olóhùn gan ọmọ pé daddy kí n máa bọ̀. Mo ní kí ló ṣe ọmọ mi? Ó ní kò sí kankan. Mo ní àti Tolú, kí lẹ sọ fún mi, kí ló ṣe ọmọ mi? Mo bẹ̀ sí sunkún nìyẹn. Ó ní àṣé ṣé mi gbádùn àkí nǹkan ṣe ọmọ mi ni? Ibẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní ké. Mo ṣàkọ̀tì fóònù, mo tún pọ̀ ọkọ mi padà. Mo bí kí tó bá wà ń sìn, mo ní kó máa bọ̀, máa bọ̀ ńlé, ká owó mọ́tò. Mo ní mo gbọ́dọ̀ dé ìlú yẹn. Ọkọ mi hẹn, òun wà ní ibì kan sí òun tí lè wá. So ibi tí èmi ṣàwá, mo ṣàwá lọ sí ọ̀dọ̀ woman kan.
Ṣé Ẹ sọ̀tò owó fún ara yín?
Bẹ́ẹ̀ ni.
Àbó náà ló mówó wá?
Rárá o, mo lọ gba owó lọ́wọ́ woman kan. Mo wá kó jọ kó já mi ní 10,000 wípé kí n lè fi lọ mọ́ nǹkan bá báyìí. Mo gbọ́ mọ́ mi nǹkan tó ṣe mọ́ mi. Ó yà mo ibi tí mo ti ń lọ, ọkọ mi wá pè. Bó ṣe pè wọlé, ó ní báwo ní báyìí? Mo ní mo ti lọ sí ti bàbá yìí, mo ní mo fẹ́ lọ wá mọ́tò, mo ní mo fẹ́ ràn àbúrò mi ná.
Ó ní ẹni tí máa ti rí wọn kí èmi pé òun. Ìgbà tí mo dé títì, God so good, mo wá ṣe kànga àbúrò mi.
Ìgbà tẹ́ dé Ọ̀tàn lé ńkọ́, kí ló wá ṣẹlẹ̀?
Ìgbà tí mo ń lọ lójú ọ̀nà, ìgbà tí mo dé títì ní, ọkọ mi ṣe wàá pé oníkan sọ tọ̀tọ̀ fún mi o. Ọmọ sick ni, ọmọ sick, níbo ni wọ́n wọ̀? Ó lóun ti wà ní bẹ́ẹ̀ lòun wà. So ọ̀tán ló lọ tó lè sọ fún mi pé ó wà nítòsí. Mo lókè, báwo ló ṣe máa ṣẹlẹ̀ ń sìn? Ó ní ìmọ̀ ẹ̀dẹ̀ ṣó ti rọ́mọ, báwo làlàáfíà ọmọ mi? Ó lóun gan ti fojú kan, òun ti fojú kan. Daddy ńkọ́? Òun daddy ló wá nǹkan tí ó máa lò fún. So mo bí èmi ṣá, àbúrò mi ṣàsanwó ọ̀kadà mi dé àpáta. Bí èmi ṣe wá lọ, èmi wá lọ, mo ti dé Òṣogbo. Bí mo jẹ́ ìpò ní àbúrò mi pè mí padà, ó ní pé kí wọ́n sọ ara mọ́, kí wọ́n sọ pé ara ọmọ yín yóò yá o, wọ́n sọ pé wọ́n rí ọmọ yín ni o. Bí mo ṣe bú sẹ́kún nínú mọ́tò nìyẹn. Gbogbo àwọn èèyàn tó wà ní ọ̀dọ̀ àbúrò mi sọ pé ẹ padà nísìn nísìn nísìn, pé ilẹ̀ ti ṣú, wípé ẹ̀ mọ trap tó ń dẹ sílẹ̀ fún yín, wípé ọmọ sick, ọmọ sọnù, wọ́n dẹ̀ pé kí n máa bọ̀ lálẹ́ yìí dandan dandan. Bí mo ṣe gbọ́ ẹ̀rọ sínú lẹ́nu yẹn, ibi tí mo ti dé níṣó ní Òṣogbo, mo ṣe bọ́lẹ̀ nìyẹn. Mo máa padà wọ mọ́tò Ìbàdàn padà. So ìgbà tí ọkọ mi wá padà ń pè mí, mo ṣe sunkún, mi wálé pick call ẹ̀ mọ́. So ọkọ mi ń pè mí títí tí ìgbà tí mo wá jáde Ìbàdàn lẹ́tà, nìkan á pè mí, mo ní pé mo ti wà ń bọ̀dọ̀ padà. Àlùgbà yẹn ọkọ mi ò pè mí mọ́, kò pè mí. Mo ń pè é lẹ́tà, kò gbé call mi mọ́. Mo pè ya kọ́ mi, ya kọ́ mi náà ò gbé call. So ìgbà tí ó wá yá, èmi àti ẹjọ́ kejì, èmi àtàwọn àbúrò mi, àwa gbọ́kadà, àwa lọ sí ìlú wọn. Àádọ́ nǹkan níjọ́ yẹn, àsùn ọjọ́ náà. So ọjọ́ kejì la ṣe wá dé ọ̀hún. Àwọn òdòdó wọn ni pé a fẹ́ rí proprietor, a fẹ́ mọ school yẹn. Wọ́n ní pé wọ́n ṣà ń gé wa sọ́ọ̀tún, wọ́n gé wa sósì, wọ́n ṣà mú ọ lọ sí school. Wọ́n ní pé ó níbì kan tó fẹ́ lọ sí Iléṣà. Àwọn àbúrò mi ti ń wéṣẹ̀ owó ọ̀rọ̀ epo ọ̀kadà á tún tilẹ̀ wọn lọ sí Iléṣà, lọ sí ṣọ́ọ̀ṣì kan tó pè ní Òkòtó Jésù. So ìgbà tí wọ́n ní pé bó ṣe ń ṣe pélé tí ń ṣú kó máa tún àtúnṣe sọ ohun again, bá a ṣe gbéra, àwọn àbúrò mi wọ́n béèrè question kan lọ́wọ́ máa nǹkan àṣẹ pé proprietor school yẹn ni, tí wọ́n jẹ́ ká mọ̀ pé proprietor school yẹn ni. So mo wá sọ pé mo ń fura pé máa yẹn ó máa mọ̀ nípa school yẹn. Bọ́n ṣe lọ bá ẹnì yẹn nìyẹn, wọ́n ṣáà ń tọ̀rọ̀ sí lẹ́nu. Ó ní yẹn òun náà gbà tó sọ pé ọmọ ń sọnù, wípé tí gbogbo ìlú ń wá ọmọ yẹn, pé ìgbà tó yá ń pariwo pé wọ́n ti rọ́mọ o, wọ́n ti rọ́mọ o, wípé ìgbà tí ó tún yá, wípé àwọn pàpà, àwọn teacher school, wọ́n dòdò bàbá kọ mi, wọ́n sọ pé ọmọ tẹ́ ẹ rí dà? Ó wá sọ wípé ọmọ tẹ́ ẹ rí yẹn, ó ń sùn nulẹ̀, wípé kán yẹ kó sinmi, pé kó rest, pé tó bá ti di ọ̀la ẹ padà wá wò ó. Ìgbà tí wọ́n tún padà dé ibẹ̀ lọ́la, wọ́n ti sọ pé ọ̀rọ̀ ọmọ mọ́. So ìgbà tí wọ́n wú wọn títí tí ọkọ mi wá pé ọkọ àbúrò mi ọkọ àbúrò mi wá pé, ó wá pé ọkọ mi, ó wá sọ pé báwo la ṣe máa ṣe báyìí, báwo lọmọ? Ọkọ mi wá dáhùn pé ẹ tí àwọn ọmọ ti sọnù, ó ti sọnù, wípé nǹkan tá a fẹ́ ṣe, nǹkan tá a fẹ́ ṣe ká wá ṣe.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Èèyàn ọkọ mi ó wá sọ fún ọkọ àbúrò mi bẹ́ẹ̀.
Ọmọ ti sọnù, ó ti sọnù.
Bẹ́ẹ̀, ká wá ṣe nǹkan tá a fẹ́ ṣe.
À kò lè sọ báwọn, bóyá nǹkan mi lẹ gbọ́.
No, dáàsà, ó wà record, ó wà ní Lọ́wọ́ wọn, ó wà record lọ́wọ́ wọn.
Ẹ record ẹ̀.
So wọ́n sọ pé fọlọ́pàá gbé wọn lọ́hùn, ìyá ọkọ mi àti bàbá ọkọ mi, pé fọlọ́pàá gbé wọn pé Àwọn ní proprietor wọn school ló fọlọ́pàá gbé wọn, wípé ọmọ tẹ́ ẹ sọ pé ẹ ti rí lẹ́tà wá sọ pé ẹ ti rí ọmọ mọ́, wípé ọmọ yẹn dà?
Ta ló fọlọ́pàá gbé wọn?
Àwọn ní ọkọ mi wá sọ pé ní ẹ bẹ̀rẹ̀ náà ti ṣe mí.
Àtìgbà wo ni wọ́n ti ń wá ọmọ báyìí tẹ́ ń sọ? Àtìgbà wo ni?
Àti clean time báyìí ní àti pé àti 7 days báyìí. 7 days. So ìgbà èmi wá sí àgbà yẹn, wọn gbégbèsè, wọn lọ station, wọn lọ kankan. Èmi wá gbégbèsè pé kí n lọ sí Oríyọmí. Wọ́n wá sọ wípé ẹn lè nígbà tí wọ́n ti pé mo ti wá sí Oríyọmí, ti pè wọ́n láti rédíò mi báyìí ló ṣe wá, wọ́n ṣe wá ń pè mí látọ̀hún ẹ wà ní ìṣòro ni Ọlọ́run ó sì ń rírí. Àgbà tí mo pè mo wá sí Oríyọmí, wọn ò pè mí, wọn ò bẹ̀rẹ̀ àláfíà mi, wọn ò ṣe kankan. So ìgbà tí
Kí lorúkọ wọn?
Ṣé
Àtọkọ yín àtìyá ọkọ yín àti ibi tí wọ́n ń gbé.
Ọkọ mi jẹ́ Adéjùbù Adéníran.
Adéjùbù.
Adéníran.
Adéníran.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ Ọ̀tànlé?
Bẹ́ẹ̀ ni, ọmọ kìnìún Ẹ̀sà Òkè ni wọ́n bẹ̀ tí wọ́n kàn wọ́n ń gbé lọ́tàn.
Wọ́n kàn gbé lọ́tàn lé ní wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sà Òkè ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Adé Adéníran.
Níran. Bẹ́ẹ̀ ni, Adéjùbù.
Adéjùbù.
Bẹ́ẹ̀ ni.
Ìgbọ́ orúkọ yẹn rí náà. Adéjùbù Adéníran ló kọ ọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí ló ń ṣe?
Tẹ́tẹ̀lẹ̀ wọ́n ṣe ní oxygen office, but it's not for now, wọ́n ṣe ọ̀kadà ló ń ṣe. So ìgbà tí màá tẹ́ Ó wà lọ́wọ́, ó wà náà tọ̀ pẹ̀lú àwọn parents.
Bọ́ níbo ló wà báyìí? Ọ̀tàn ló wà báyìí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tàn lé ló wà.
Bẹ́ẹ̀ni.
Ó kí ló kọ àwọn parent ẹ̀?
Orúkọ parent, orúkọ mummy yẹn jẹ́, ó dà pé ó sọ pé òun jẹ́ Adérónkẹ́.
Ó dàbí àbí wọ́n ń jẹ́?
Adérónkẹ́.
Adérónkẹ́ kí ni? Adéjùbù?
Adérónkẹ́ Adéníran.
Adérónkẹ́ Adéníran.
Bẹ́ẹ̀ni.
Bàbá wọn kọ́?
Bàbá wọn jẹ́ Adésọ̀gá.
Adéṣọ̀gá.
Bẹ́ẹ̀ni.
Adéníran.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Ọ̀tàn.
Ọmọ Ẹ̀sà Òkè.
Ẹ̀sà Òkè ni wọ́n, ṣùgbọ́n Ọ̀tàn Ilé wọn ń gbé.
Wọ́n ń gbé. Bẹ́ẹ̀ni.
Níbo gangan ni wọ́n ń gbé? Níbo ni ilé wọn gan? Tábà bó lẹ ẹ sọ àdírẹ́sì ibẹ̀ fún wa.
Ah, kò ládìrẹ́sì pé ibẹ̀ bí oko ni.
Kò ládírẹ́sì.
Bí oko ni, bí village báyìí.
Ọ̀tàn lé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Ẹ̀sà Òkè ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Yes, Mr. Adéjùbù Adéníran pẹ̀lú ìyá wa Victoria bí?
Ní Bukola Adéníran.
Bukola Adéníran àti kí ló kọ bàbá wọn? Adéṣọ̀gá Adéníran. Mr. Adéjùbù Adéníran, ìyá wa Bukola Adéníran àti Adéṣọ̀gá Adéníran, wọ́n lọ́mọ Ẹ̀sà Òkè níyìn, ṣùgbọ́n Ọ̀tàn Ilé ilẹ̀ ń gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A fẹ́ rí yín lágídígbò o, a fẹ́ rí yín o. Ẹ ní píkṣọ̀ ọmọ ni?
Ó wà níbí sá, ó wà níbí.
Píkṣọ̀ ọkọ yín náà ńkọ́?
Mímí wá, ó wà nílé.
Ẹ mú wá.
Ó wà nílé.
Ẹ má jẹ ẹ píkṣọ̀ ọmọ yẹn. Kí ló kọ ọmọ yín?
Janet.
Janet.
Adéníran.
Adéníran, ọmọ ọdún 2 ni?
Bẹ́ẹ̀ni.
Báwo lọmọ ọdún 2 ṣe wá di pé ó di ní tá à ń wá?
Ẹ ń dá wọn lóhùn. Kò bá ìgbà tó yá, wọ́n ní pé ẹ gbèsè nǹkan tí Àgídìgbò fẹ́ ṣe, pé kèmi máa bọ̀ wá sọ̀hún.
Ẹ fi hàn wọ́n lẹ́yìn tí wọ́n.
Ó tún wá yá tó pé wọ́n wá pè mí pé kèmi fún ìyàwó àbúrò òun ní kí kó lọ kádìyẹ ńlé. Mo ní ṣáàdìyẹ ló kàn wọ́n ń wọ́n ọmọ ìsirò ọmọ yẹn ń bèrè tó ń sẹ̀fẹ̀ ẹ̀mí adìyẹ. Wọ́n tún wá rí àbúrò ọkọ mi kan ní àná, ó wá sọ pé ẹ wípé òun ò rí ìfẹ́ láàrin wa èmi àtọkọ mi. Tí ìfẹ́ bá wà, kò yẹ kémi máa sọ fún kémi máa bí ọkọ mi pé ebòlọmọ wà.
Bọ̀lọ́mọ wà.
Àbí máa gbọ́rọ̀. Ah, ẹ jẹ́ gbọ́mọ Nàìjíríà gbà mí, ẹ má kí n jìjà, ẹ má kọ́ ọmọ mi lọ gbé o.
Ẹbí Adéníran, ẹ̀yin ẹbí Adéníran tẹ̀ ń gbé Ọ̀tàn Ilé, ṣùgbọ́n ọmọ Ẹ̀sà Òkè nìyí, Adéjùbù Adéníran, Bùkọ́lá Adéníran, Adéṣọ̀gá Adéníran, gbogbo ẹ̀yin ẹbí Adéníran tẹ̀ wà ní Ọ̀tàn Ilé nípínlẹ̀ Ọ̀ṣun, afẹ́rin lágídígbò. Bó o ló ṣe jẹ́, bó o lọmọ ọdún 2 ṣe tó di ohun tẹ̀ ń wá kí? Ọmọ ọdún 2 ó di ohun tẹ̀ ń wá kí. Ah ah, orí bákan o, àwọn ò tí ì gbà ná, àti ìgbà a sì lè gbà bẹ́ẹ̀.
Gbogbo ibi tí wọ́n lọ sí ìlú wọn lọ́hùn tó ti lọ wádìí ọmọ yẹn àti ibi tí wọ́n ti tèmi máa ń lọ tá nílùú mi lọ́hùn tó ń wádìí wọ́n lọ́mọ yẹn pé ẹ̀jẹ̀ ló gbé. Ṣọ́ọ̀ṣì tí wọ́n fúnra wọn gbé wa lọ ní Iléṣà, wọ́n tún sọ ní ṣọ́ọ̀ṣì yẹn pé ẹ̀jẹ̀ ọmọ yẹn ló gbé ọmọ yẹn. Wọ́n wá ní pé ta ni ẹ̀jẹ̀ ọmọ yẹn tó wà pẹ̀lú ọmọ yẹn nílùú wọn? Oníyà àti bàbá wọn. Gbogbo ibi tá a lọ sọ pé ẹ̀jẹ̀ ọmọ yẹn ló gbé ọmọ.
Ẹ̀jẹ̀ yẹn ó filẹ̀ náà ni, ẹ̀jẹ̀ yẹn ó gbọmọ yẹn kalẹ̀ ni. Ọmọ eléyìí ọmọ àìgbé ni ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni, ọmọ ọlọ́mọ náà là ń wà á sì rí.
Àmín.
Ẹ̀yin lẹ ọmọ tiyín ni, ọmọ tiyín là ń wá pẹ̀lú ògo Ọlọ́run, yóò sì jẹ́ rírí.
Àmín, àmín.
Mr. Adéjùbù Adéníran, Màmá Bukola Adéníran àti Adéṣọ̀gá Adéníran, afẹ́rí yín lágídígbò, afẹ́rí yín o. Mo sì mọ̀ pé ẹ yọjú. Báyẹ̀ ẹ jẹ́jọ́ fọwọ́sowọ́pọ̀. Tí a bá fọwọ́ wọwọ́ náà lọ́wọ́ òfin mọ́, kájọ fọwọ́sowọ́pọ̀. Tó bá yẹ pé lódodo bábà nítorí àwa ò gbà pé bẹ́ẹ̀ ni tẹ́ ẹ sọ ohun, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wọn Nàìjíríà sọ pé bẹ́ẹ̀ ni tẹ́ ẹ sọ, ká sì jọ tẹsẹ̀ bọ́. Mo sì nígbàgbọ́ o wípé ọmọ àárí pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ ti gbọ́, ẹ dìde ńlẹ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.